Ọlọ́jọ́ ìbí máa rọra máa rọra, ọlọ́jọ́ ìbí máa dẹ́mọ́ máa dẹ́mọ́. Olùṣègùn ní sọ́jọ́ ìbí o, ọlọ́jọ́ ìbí máa rọra. Ẹ̀jẹ̀ ń ká kí mo gùn o, ẹ̀jẹ̀ ń ká kí mo gùn o, ọmọ Ondo ní sọ́jọ́ ìbí ẹ̀ kí pókú ọdún. Àgbẹ̀ ó yá máa gbóhùn mi ròkun, àlùkò ó yá máa gbóhùn mi rọ̀ṣà, ó wá dilé onínúure Olùṣègùn. Moses ọmọ Adédọ̀yìn gbéra nílẹ̀ kó dìde, aya rẹ̀ ló rán mi wá. Bàbá Adébọ́lá, bàbá Adégúnwà dá mi lóhùn, ọdún ẹ̀tún ti dé. Aya rẹ̀ ló rán mi wá, Olúwa ṣeun. Ó ní ó pẹ́ láyé, ó ní ó ferigi jóbi láṣẹ Èdùà, ó lójú ẹ̀ ò ní rí ibi torí rẹ̀ lójú owó rí. Olúmọ̀ọ́sẹ̀ ooo, ọlọ́dún ní mọ́dún ẹ̀ nínú ọdún. Lágbára Elédùà ò ní fọdún èyí ṣàṣemọ́. Ìwọ ò ní tètè kú, mo ti rójú ọ̀la lójú rẹ. Aya rẹ ló rán mi wá, ó ní wá ṣàpọ́nlé olólùfẹ́ òun. Ó tún pé ǹdẹ́lé bàbá tó bí ọlọ́mọ. Ìkáràmù àkókò níṣẹ́lẹ̀ bàbá rẹ̀. Àkókò wùlẹ̀ ọmọ àkókò, ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Ọmọ àṣàkókò ríbàrìbò ṣùkùṣùkù gbọ́ramù nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àṣekẹ́ ilé, ọmọ àṣekẹ́ òde nílé bàbá rẹ̀. Ọmọ akéwèjà, bẹ́ẹ̀ ni wọ́n ń koríki ilé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ òkọ́lé ẹ̀tù kọ́lé ìbọn nílé bàbá rẹ̀. Ìran bàbá rẹ̀ ń togun bọ̀ wọ́n méwúrẹ́. Aníran bàbá tirẹ̀ ń togun bọ̀ wọ́n mágùtàn. Olúmọ̀ọ́sẹ̀ ìran bàbá tirẹ̀ ń togun bọ̀ wọ́n ò fewúrẹ́ tọrẹ, bẹ́ẹ̀ wọ́n sì fàgùntàn tọrẹ. Ẹrú ni wọ́n fi ń tọrẹ nílé bàbá tó bí ọlọ́mọ. Ùlẹ̀ ọmọ adúró sórí ògùn yìnbọn tàù. Ìyẹn lójúde bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin ló mọ ọ̀bọ ṣòkòtò sílẹ̀ ṣobìnrin lóore. Ọmọ akọ́mọsílẹ̀ tagbọ́n táyùn. Ọmọ àkàlà funfun òyìnbó. Ọmọ káìkáì dálé mọ́. Ọmọ àfibisónú kò ń jẹ àwọn náà kí oríkì ilé bàbá rẹ̀. Ilé ọmọ afọṣọ ńlá bòkìtì mọ́lẹ̀. Ọmọ bínú bá bí ní ṣe bóun lásùn. Happy birthday ooo. Ó ṣe ìwà túnṣe púpọ̀ nínú àlàáfíà àti ìlera ìwòyí àmọ́dún. A ò ní fikú rántí ẹ, a ò ní ṣọ̀fọ̀ ẹ láṣẹ Èdùà.